Wá sọ nínú fídíò yìí, wọ́n tún sọ ọ̀rọ̀ bàbá wo lóyè nínú fídíò yìí. Ńgbà tí mo wá gbé méjèèjì yẹn, mo wá gbé yẹ̀wò, mo wá rí wípé àwọn ọmọ kóòtù òjíire, a nílò láti máa pariwo ní gbogbo ọ̀nà, gbogbo nǹkan tá lẹ́tà la lè kọ́ ní agbára tá a bá ní, a gbọ́dọ̀ sá láti make sure wípé wọ́n release olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, láti mú wanted kúrò lórí wọn, àti ní pàtàkì lórí security tó ló ń lọ lọ́wọ́lọ́wọ́, forest guard tí wọ́n ní wọ́n ṣẹ̀ dálẹ̀. Àwọn tó gbé kinní yìí lọ́wọ́, ńgbà tá a tún ṣe ìwádìí wọn, àwọn tó tún jẹ́ pé wọ́n lè dí àpò pọ̀ mọ́ Fúlàní ni. Ṣùgbọ́n láìpẹ́ yìí, a máa mú àwọn evidence wa jáde lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn nǹkan tá a ti ń gbọ́ láti ìgbà tá a ti ń gba kọ́ wa ni wọ́n ti ń jẹ́ kó yé wa pé àwọn tí wọ́n wà nídìí forest guard tó náà dì í mú gbogbo bẹ́ẹ̀ yẹn, pé gbogbo wọn ló lóyà sí Sátánì Sókótó, pé kò sí bó ṣe fẹ́ ṣe é. Nígbà tẹ́ni yẹn máa bá tó máa wá sọ̀rọ̀, ó ní ẹ̀ olóyè ọmọ Adéyẹmọ ni kẹ́ ẹ lọ máa pè, kẹ́ ẹ kọ̀ sọ fáwọn bàbá ìkọ́ fi í lẹ̀, ó nìkan ló lè ṣe ètò ààbò ilẹ̀ kóòtù òjìire, pé ilẹ̀ kóòtù òjìire náà ló ń jà fún, kì í ṣe Nàìjíríà. Ṣebí ilẹ̀ Yorùbá ló ti ń sọ pé ẹ má pa èèyàn mi. Torí ńgbà tèmi gan jókòó, mo kọ́ rò pé security Nàìjíríà, security Nàìjíríà, mo tiẹ̀ kọ́ ló ní rárá, kì í ṣe security Nàìjíríà, security South West tó jẹ́ ilẹ̀ Yorùbá tí olóyè Ìgbòho dìde fún, pé kì í ṣe pé bóyá tí ò bá sí pé wọ́n ń pa àwọn èèyàn, pé ṣé olóyè lè dìde pé òun fẹ́ gba Yorùbá ni? Bọ́ bá tiẹ̀ máa sọ pẹ̀lú gbogbo dúkìá tí olóyè ní tó fi ilẹ̀ tó fi ń jà fọmọ Yorùbá. Bàbá yẹn jẹ́ kó yé mi pé olóyè tí ò bá sí pé ìpànìyàn tí olóyè ti rí pé wọ́n fẹ́ pa ìran òun run ni tó fi dìde, olóyè lè má dìde, kó jẹ́ pé bí gbogbo kan ṣe ń lọ ní London, tó ń lọ l'Amẹ́ríkà, tí wọ́n ń ṣọmọ nílùú dáadáa, lẹ́fìrì ti ṣe ń lọ, kò nídìí kó lóye ti dìde pé kí ló lóye fẹ́ pín ìlú fún, kí ló sọ pé òun fẹ́ pín ìlú fún. Torí èmi believe pé wọn ò lè gbé ètò ààbò fún olóyè, torí mo pé inú Nàìjíríà, pé olóyè ń jà fún Nàìjíríà, ó ń jà fún Yorùbá nation, báwo náà ṣe máa gbé security Nàìjíríà fún? Bàbá yẹn ní kò sí olóṣèlú lẹni tó ń bá mi sọ̀rọ̀ yìí o, kì í ṣe èèyàn lásán o. Ṣé mo pé èmi àròlé mo máa sọ fún yín, olóṣèlú pọ́nbélé tó sì wà nú ìjọba, ṣùgbọ́n tó yẹ pé àwọn náà wọ́n fẹ́ kí orílẹ̀-èdè yẹn ó dá dúró. Ó jẹ́ ó yé mi pé wọ́n lè gbé fọlóyè pé eléyìí ò sọ̀rọ̀, ó ní Nàìjíríà ọ̀tọ̀, pé tó bá yẹ pé federal, pé wọ́n fẹ́ ṣe security federal, lẹ̀rú lè máa bọ̀ pé ẹ má gbé fọlóyè o, ẹ má gbé fọlóyè o, ẹ má gbé fọlóyè o. Ó ní ṣùgbọ́n ilẹ̀ kóòtù òjíire rèé. Ó ní tí n bá dẹ̀ ń wo ọ̀rọ̀ tí olóyè máa ń sọ, olóyè máa ń sọ pé àwọn Fúlàní tó jẹ́ pé wọ́n ń ṣe business wọn tí wọ́n tó jẹ́ pé legit business ló wà lọ́wọ́ wọn, pé àwọn ò bá wọn wí, pé ṣùgbọ́n àwọn tó wá ní ìwà pé wọ́n fẹ́ wá gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n fẹ́ wá pa wá, wọ́n fẹ́ wá máa kógun jà wá, táwọn èèyàn wo ò ní lè lọ oko, pé òun lolóyè máa ń sọ pé àwọn máa lé kúrò nílẹ̀ bàbá wọn. Ó ní sọ olóyè ti la ọ̀rọ̀ yẹn, ó ní ibẹ̀ yẹn gangan ni àwọn ni wọ́n ṣe ló yẹ kí àwọn ọba wa, àwọn olóṣèlú wa tí wọ́n wà nípa pé ẹja dá forest guard ilẹ̀, ibẹ̀ yẹn ló yẹ kó lọ wò. Ó ní kó wá wò ó padà sí ti Gani Adams, tó jẹ́ pé odidi state bíi 20 something ló ti tú, tí ò make any action kankan, tí ò take any action kankan, tí ò dìde. Ó ní ìyẹn ló yẹ kí wọ́n wò sí, pé kó wá wò síra wọn pé olóyè gangan, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣe é o, tí wọ́n fẹ́ kí ètò ààbò wà dáadáa ní ilẹ̀ kóòtù òjìrè, olóyè ló yẹ kó gbé fún, kí wọ́n pè wá, káwọn ọba yẹn pè wá bóyá wàá bá wa ṣe. Now, ńgbà tí mo wá gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, mo wá padà sí ọ̀rọ̀ tí Satguru Maharaji sọ. Màá play fídíò yẹn tí ẹ máa rí i.
So òun lèmi àròlé ṣe jáde lónìí tí mo fi ń sọ fún gbogbo wa wípé tẹ́ ẹ bá gbọ́ pé wọ́n dá forest guard kan, wọ́n dá kinní kan lẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn mi, ẹ já máa wò ó, ẹ tún rí àwọn nǹkan tó máa ṣẹlẹ̀, nítorí pé ohun tá à ń gbọ́ ń sìn ni pé àwọn tó tún wà in charge kinní tó wà lábẹ́ ẹ̀ tó ń jẹ́ bíi kinní agbẹ̀yìn bẹ́ àwọn guys, wọ́n tún lóyà sí Sátánì Ṣókótó. So kò sí bọ́n ṣe fẹ́ ṣe é. So now, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, torí mo máa fún yín ní àwọn fídíò kọ̀ọ̀kan. Come here, come and sit down here. Ẹ bá mi share ètò yìí. Now, mo rí lẹ́nu jọ́ bíi méjì yìí tí bàbá wa Ìbà Gani Adams, mo rí i pé bàbá dúró nídúró pé even mo tún rí àwọn ọmọ wọn náà tó tún fọ́ síta tí wọ́n pariwo àfẹ́ Fúlàní mọ́ nílẹ̀ wa, àfẹ́ Fúlàní mọ́ nílẹ̀ ya. Á ó dùn mí bá fún yín ní fídíò yẹn bá rí. Bóyá next video mi, màá mú fídíò yẹn wá. Mo wá jókòó, mo wá rí i bọ́n ṣe ń jáde tán, a ò fẹ́ Fúlàní, a ò fẹ́ kinní kan nílẹ̀ wa, wọ́n á ń ṣe bíi pé wọ́n fi ń ṣe rally. Mo wá jókòó, mo wá rò pé ah, but bàbá yìí jẹ́ kó yé wa pé òun ti tiwọ́ bọ ìwé pé kò sí any activities tó lè jẹ́ bíi pé à ń kóra wá jọ, pé à ń ṣe é ní ìwọ́de kankan tóun tún lè ṣe mọ́ ní Nàìjíríà. Wọ́n rò pé ok, kí ni ó wá fà á tí àwọn èèyàn wa ìtọ́dẹ̀ dárúkọ pé OPC ní wá o, OPC bá Gani Adams wọ́n jáde? So lẹ́jọ́ kejì, mo wá rí nírìí pé wọ́n plan ní, because wọ́n ṣe ń wò náà pé security tó ṣe ń lọ forest guard yìí, wọ́n tún fẹ́ gbé fún èèyàn kan tó máa jẹ́ gbòógì bí alágbára tó máa darí ẹ̀. So kì í ṣe pé báyà àwọn tó sì kójọ tó sì wà lọ́wọ́ wọn sì náà ń sọ fún wa pé ẹ̀ẹ́n àwọn ò ní ìgbẹ́kẹ̀lé nínú wọn lọ títí, pé àwọn aráabí náà Fúlàní náà ní púpọ̀ nínú wọn. Ó ti yé. So mo wá rí i pé bàbá yìí wá kó àwọn, mo wá gbé ẹ̀ẹ́n, so bàbá yìí kó àwọn ènìyàn yìí jáde ní ìjáde wípé kó lè gbé ètò ààbò ilẹ̀ kóòtù òjìire lé wọn lọ́wọ́. So now, ẹ̀yin ọmọ kóòtù òjìire kan tẹ́ ẹ ti rí, àwọn ò sọ pé tó bá gbé fún bàbá Ìbà Gani Adams pé báwọn ò ní ṣiṣẹ́ o, no, ṣùgbọ́n ẹni tó máa ṣe tí ò ní fi nǹkan kan tàbí nǹkan kan kún pẹ̀lú nǹkan tá a ti rí láàrin ìgbésẹ̀ tí bàbá yìí gbé àti ìgbésẹ̀ tí bàbá kejì gbé, òun la fi mo fẹ́ kẹ́yìn ọmọ kóòtù òjìire kẹ́ jẹ́ ká jọ wò ó sìn. Now, ẹ jẹ́ n sáré play fídíò yìí kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ wá wo ẹni, because ó sì wà ńlẹ̀ sí, wọ́n sì ń wò ó pé ta la máa gbé fún. Now, kẹ́ wá wò ó pé ta lẹni tó tọ́ sí láti make sure pé ètò ààbò ilẹ̀ kóòtù òjìire kò mẹ́hẹ bó ṣe mẹ́hẹ yìí. Ẹ já gbọ́ fídíò yìí, kẹ́ gbọ́ nǹkan tí Satguru Maharaji sọ ń bí. Ẹ já jọ gbọ́. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa kẹ́ ẹ gbọ́ fídíò yìí, kẹ́ ẹ kọ́ gbọ́.
Àwọn fẹ́ yọ Oòduà Nation kúrò lára Nàìjíríà, kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bákan náà, Sunday Igboho náà, a rí àwọn ọmọ ní Nàìjíríà láti bí ọjọ́ mélòó. Àwọn kan sọ wípé wọ́n sá fún Tinubu ni o, àwọn kan dẹ̀ sọ wípé Tinubu ló ní kó fara pamọ́. Kí ni bàbá wa Mahajiri sọ sọ̀rọ̀ yìí?
Nísìnyí, àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní Oòduà Nation pé ẹgbẹ́ Afẹ́nifẹ́re, wọn ò sòótọ́, wọn ò dúró. Àwọn náà wọn ò bọ̀rìṣà mọ́. Tí wọ́n bá bọ̀rìṣà, ìdí òrìṣà ni wọ́n lọ. Òrìṣà ó dáhùn, èkúté ó sọ̀rọ̀, igi ó sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni irin ó sọ̀rọ̀. Wọ́n tí wọn kì í ṣe Yorùbá mọ́, àwọn nǹkan míì ni wọ́n jẹ́. Èwo ni èèyàn jẹ́ ọmọ gómìnà tí ìyà ń jẹ àgbọ̀rọ̀ ẹ̀rí tó yẹ pé ọmọ yẹn náà ló ní. So in tí wọ́n sọ nípa Oòduà Nation, wọn láti rántí pé constitution ń bẹ ńlẹ̀. Nínú constitution, presidential ni. Anybody tó bá ní suggestion, kó múra. Tó má dẹ̀ múra, wọn láti máa lobby. Nínú lobby yẹn, a lè rí àwọn tó máa support wọn, tó máa di pé kí ni ọ̀rọ̀ Oòduà Nation ní pé nǹkan ò dára fún yàn, kò sálàáfíà ń lù ẹ, wọ́n ń pààyàn lọ́tún lọ́sì, gbogbo kí ni àdéhùn pé òyìnbó ló ń plan ẹ̀.
Ó dàbí àwọn òyìnbó tí wọ́n kó sí Boko Haram tí wọ́n lọ sínú oko, tó di pé kí ni everybody ń sá, kò wá sóúnjẹ ńlò. Wọ́n ní Tinubu ló ṣe. Rárá, kí bàbá Tinubu tó ń dé ní gbogbo nǹkan ti wó. So ní Oòduà Nation tó ń wí yìí, kó lọ through the constitutional means ní tó má dẹ̀ rí pé case wọn dáa, kó lọ káàkiri, kó lọ lọ́bì èèyàn. Èwo ni Afẹ́nifẹ́re ń sọ̀rọ̀, ọ̀la Afẹ́nibi afẹ́ sọ̀rọ̀, ọ̀la Yorùbá elders á sọ̀rọ̀, ọ̀la ọba Ramani á sọ̀rọ̀, ọ̀la ọba kìíní á sọ̀rọ̀. Confusion wọn wà. Wọ́n ní tí mọ̀lẹ́ bá dé, òkú á ṣe kìíní. Màrájì ti dé, wọ́n pe Màrájì, wọ́n ṣe pàdé, wọ́n pe gbogbo àwọn pásítọ̀ àti reverend. Abacha ṣe kinní yẹn kó tó kú, ayé ò gbà fún ni, torí pé nígbà tó ṣe tán, torí pé ah, ibi tí àṣírí wà rèé. On June 8, ó fẹ́ announce kí a gbé Premi ọmọlẹ́yìn Màrájì kó jẹ́ head of state Nàìjíríà. Ó dẹ̀ lóhùn máa dúró tì í. Alẹ́ ẹjọ́ yẹn ni wọ́n mú Yasser Arafat la poison tó fi kú. So nítorí kí wọ́n ṣe nu wípé kí ni àwọn fẹ́ Oòduà, irọ́ ni. Àwọn òyìnbó wà láàrin wọn, torí wọ́n mọ̀ pé tí wọ́n bá tẹ̀lé constitutional means, revolution ló fẹ́ ṣẹlẹ̀. Tí revolution bá ṣẹlẹ̀, gbogbo wàhálà tí gbogbo wa ti ṣe láti bí 200 years píà nítorí wọ́n wá nìyẹn o, láti pa kí ni ìran Yorùbá rẹ́. Ìgbò, Ṣèkírì, torí àwọn ní àkọ́bí Ọlọ́run. Ìgbò ní ó ń pẹnu ní àánú, Ghana ní mànú, Yorùbá ní kíni ẹnu tí ó yàtọ̀ ni. Ẹ sọ fún Afẹ́nifẹ́re, wọn ò fẹ́rẹ̀ fún wa. Now, ọ̀rọ̀ Sunday Igboho, ṣe rí ọ̀rọ̀ ni, ó dàbí ọmọ tí ìjà ṣẹlẹ̀ láàrin ìlú tí gbogbo èèyàn sá lọ. Pàtàkì àwọn padà wálé, eléyìí padà ní engineer, eléyìí doctor, eléyìí ò ní surgeon kankan. Bàtà wọn ò rí bàbá, bàbá ló máa ń dífá fún wọn bó ń ṣe rìn, bó ń ṣe jẹ, bó ń ṣe mu. Wọn ní bó la ṣe ó yà, ẹja lọ join wọn. Wọn lọ, wọn ṣiṣẹ́, owó tí wọ́n fún wọn kò tó. Gbogbo ẹ̀gẹ́ ni wọ́n kó kúrò ní igbó yìí, gbogbo góòlù náà kó jáde yìí, owó tí wọ́n fún wọn tọ́rọ́ kọ́bọ̀ tọ́rọ́ kọ́bọ̀. Àìróúnjẹjẹ dáadáa, àìsàn mú wọn. Ẹ̀kan náà ní ẹnìkan bá yọ ní bàbá ti dé o. Hey, ẹni sùúrù, ó yá, Màrájì ni ẹ lò. Èyí tó yẹ kí wọ́n wò nù, kí ni Màrájì ìfẹ́ Ọlọ́run ni tí àwọn pásítọ̀ ibi yẹn nìkan tó ń pè wọ́n ní kí ni ààrẹ Yorùbá, wọ́n fún wọn ní oyè lọ́yọ̀ọ́.
Ààrẹ Ọ̀nà Kakanfò.
Wọn kì í sọ̀rọ̀ straight. Àtọ̀rọ̀ ní ṣẹlẹ̀ kíni Sunday Igboho ló dìde tó ní ha, ẹ jọ̀ọ́, ẹ má ṣe irú nǹkan báyìí. Bàbá yìí ó ti gbà ń síbi iṣẹ́ ẹ lọ wo fákítírì, àwọn èèyàn ń ṣiṣẹ́ ń bẹ̀, wọ́n ń jẹ, wọ́n ń mú. Ló bá lọ lódì pé kíni wọ́n sọ fún àwọn family ẹ̀ pé wọ́n máa release ẹni yẹn, dókítà yẹn, kó lọ mú 50 million wá. Wọ́n sọ 40 million, wọ́n ní náà ó kù 10 million. Ok, wọ́n tó mú 10 million dé, wọ́n ti ṣàṣì wẹ́wẹ́. Ṣẹ́yìn lè jókòó kẹ́ máa wò? Níbo ni Afẹ́nifẹ́re wà ń gbà yẹn? Níbo ni Gani Adams wà? Níbo ni Abdulrasheed tí wọ́n jù sẹ́wọ̀n ní Amẹ́ríkà tó tí journalist ń gbé dìde? Ṣẹ́rí ẹ̀yin journalist, ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidi. Ọjọ́ ìdájọ́ ń bọ̀ fún yín ní tẹ́ ẹ̀ bá múra láti lo báírò yín níbi bó ṣe yẹ. Ṣé àwọn tí wọ́n ṣe bí yẹn, ṣé Abdulrasheed lẹ́ẹ̀ máa gbé jáde ní pépà nítorí kó fún yín ní dọ́là tàbí eborí tó ń jù sẹ́wọ̀n ń lò òyìnbó? Wọ́n ní kí ní fo lè ṣe láyé tí mo wá, ṣé ẹ ti gbàgbé ni? So ní Sunday Igboho bá lọ bẹ̀, lọ́ba ṣàlàyé pé ah, ẹjọ́ wọn kì í ṣe irú eléyìí ní ilẹ̀ Yorùbá. Bó ṣe lọ́nu ló bá rí. Àṣé àwọn aráàlú náà wọ́n tiẹ̀ ti ń pílánì.
Gírígírígírí, kí ni ti Sunday Igboho? Bàbá Buhari tó ṣe bẹ́ẹ̀, Buhari ò kì í ṣe Nàìjà, Fúlàní ni ó rìn wá ni, Yorùbá ò rìn wá o. Ibi iná bí a yà ń gbọ́ báyìí, ẹ̀yin oníkọ̀kíkọ, ibi iná bí a nílẹ̀ Nàìjíríà ni ó di pé kí ni gírígírí wọ́n sọ, kò sẹ́ni sọ̀rọ̀ nítorí wọ́n ń bẹ̀rù. Tó bá sọ̀rọ̀, wọ́n palu ẹ̀ ni. Tó bá sọ̀rọ̀ tó wọ́n palu ẹ̀. Èmi kan tí mo sọ pé orúkọ Ọlọ́run tí mo gbé jáde, ẹ̀rí tó ń ṣe ni. Àmọ́ ìmọ́lẹ̀ ò ṣe é bá jà, àfi tó pé rọ́là ń pa àparọ́. Ó di pé ee Sunday Igboho man ọlọ́fọ́ gbogbo ilé ẹ̀. Wọ́n ní ẹni gbẹ́gi lójú o ìwé àròwé. Àdúpẹ́ pé bàbá Tinubu ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó yàtọ̀ àwọn nǹkan bí abéèrè pé òun sọ nípa Tinubu, what about Kanu? Kanu no, Kanu ní kó má lọ bí iṣẹ́ níjọ́ Monday. Ó dẹ̀ ní rédíò, wọ́n dẹ̀ ń dìde tó ń pẹ́yàn káàkiri. Ẹ̀ rí Sunday Igboho bẹ́ẹ̀. Sunday ò mọ ìmàle yàtọ̀ sí ìgbàgbọ́ tí ẹni pé ẹja tẹ̀lé òfin ojú bẹ́ẹ̀ lọ la fi ń sọ pé ọmọ àgbà ni, ọmọ àgbà yóò dúró. Before the elections tí APC wọlé, ta ló lọ wó signboard gbogbo APC ní l'Ékòó? Ẹ dá mi lóhùn. Gani Adams ní, nítorí owó. Ilé wa ń bí, ilẹ̀ wa ń bí yìí tí wọ́n kọ́ gbà tí mo rí OPC ń bẹ̀ nítorí orúkọ Oòduà. Ọmọ àgbà ni mí náà gbọ́dọ̀ sọ̀rọ̀ pé ọjọ́ kan ń bọ̀ á níyànjú. OPC ni wọ́n lò láti fi gbàbẹ̀ yẹn tí wọ́n sọ pé tí wọ́n ti gbé OPC, màrájì ò ní yọjú, àmọ́ Ọlọ́run á yọjú ńjọ́ kan. So òótọ́ là ń wí, òótọ́ là ń fẹ́. Sunday Igboho, mo mọ̀ pé lágbára màrájì, president náà á wò, kí ṣe nǹkan tó le, torí pé kí ni á wọ ẹni tí a fẹ́ gbàlà, ẹni tí a fẹ́ fún ní àyè láǹfààní láti iṣẹ́ ń bẹ̀, record ẹ̀ clear. Ọmọ àgbà ni, kò ṣe bí bíkíbi tẹnìkan bá ń ṣe nǹkan tí ò dáa, Sunday Igboho á yọ síbẹ̀ pé ẹ jọ á dẹ̀ settle wọn. Ìbájọ́ oúnjẹ ní, ìbájọ́ ọ̀rọ̀ lẹ́ni, ìbájọ́ lé ní. So yẹn la fi sọ bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ, torí pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀, èmi ò ní kí wọ́n fi Kánú lẹ̀. Mo sọ pé kí ni òyìnbó sọ pé one seeking for equity must do so with what?
Clean hands.
Clear hands. Ìpè kí wọ́n sọ fún wọn kí wọ́n pa rédíò yẹn, kí wọ́n dẹ̀ sọ pé as from now we be going to work on Monday. Wọ́n ní ẹni máa ń bọ̀ bọ̀ wá ṣe kí ni ó ṣe bí ọ̀pọ̀. Ẹ jọ kábíyèsí, bóyá òwe ni mo pa fún yín o. Bẹ́ẹ̀ nítorí àsìkò yìí, ó yẹ kí Yorùbá àti Ìgbò wọ́n parapọ̀ kíákíákíá ká tí àwọn Fúlàní, Fulanized men and women tí wọ́n sọ wá. Èwo ni ká ti gbọ́ pé currency Benin Republic ojú ti Nàìjíríà lọ? Ha ha, ẹ gbà mí o, ẹ dìde o. Workers, nurses, ẹ má lọ strike mọ́. Tí ni pé kẹ́ bá president, kẹ́ dialogue pẹ̀lú president, ká dojú ti àwọn òyìnbó, kí Ìgbò, Yorùbá, Ṣẹ̀kìrì kan jọ́nà Hausa, ká tí àwọn Fúlàní tó ń dá wàhálà lẹ̀ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú, mi mọ̀ pé mo mute ara mi. Ẹ̀yin olólùfẹ́ mi, mo ní mo lérò pé ẹ rí àwọn point kọ̀ọ̀kan dìmú nínú ọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ lẹ́nu Satguru Maharaji tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Mo lérò pé ẹ gbọ́ àwọn nǹkan, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá fi qualify bàbá wo Olóyè ọmọ Adéyẹmọ. Ẹ dẹ̀ gbọ́ eléyìí tí wọ́n sọ nípa Ìbà Gani Adams. Now, ẹ rí àwọn point tí bàbá yìí make nínú ọ̀rọ̀ wọn yẹn. Bàbá sọ, ó ní ibi tí wọ́n bá ti ń rí ọmọ káàárọ̀ oòjíire jẹ, ó ní olóyè ọmọ Adéyẹmọ á yọ síbẹ̀.
Á jẹ́ kó mọ̀ pé ẹ má ṣe léyìí, èèwọ̀ ni ní ilẹ̀ kóòtù òjìire. So tó ní í ṣe wípé bàbá yìí dáàbò bo ilẹ̀ kóòtù òjìire ni. Ẹ dẹ̀ tún gbọ́ mbẹ̀ yẹn tí bàbá yìí tún jẹ́ kó yé wa pé nígbà tí APC wọlé o, gbogbo sáńbọ̀dù APC tó wà lẹ́kọ̀ọ́, torí fídíò yìí orí ayélujára ló wà, pé nígbà tí Tinubu wọlé tán, pé gbogbo sáńbọ̀dù tó jẹ́ ti APC lẹ́kọ̀ọ́, Gani Adams ní kó lọ máa wó gbogbo ẹ̀. Nítorí kíni? Nítorí owó. So mo fẹ́ kẹ́ ẹ mú ọ̀rọ̀, kẹ́ ẹ mú bẹ̀ yẹn lọ́wọ́ fún ẹni tí ẹ̀ ń wò níwò pé òun ló yẹ kó gbé security ilẹ̀ Yorùbá fún. Mo kàn fẹ́ kẹ́ ẹ wo àárín yẹn ni o. Ṣe mọ̀ pé kó tó di pé wọ́n dìbò tó dì í, ṣe pé gbogbo ọmọ kóòtù òjire ló tiẹ̀ ń pariwo ńgbà yẹn, ọmọ wa ni, Yorùbá ló gbọ́dọ̀ débẹ̀, Yorùbá ló gbọ́dọ̀. Ṣe mọ̀ pé gbogbo ìgbà yẹn Peter Obi ni dìmánà wa yìí, Peter Obi ló fà sọ́dọ̀. So tó ní ṣe pé àjòjì ló fà mọ́ra. Gbogbo bí ọmọ kóòtù òjíire, gbogbo bí ọmọ kóòtù òjíire bí wọ́n ṣe ń pariwo, bí wọ́n ṣe ń sọ, ẹ̀yin èèyàn mi, ẹlẹ́ẹ̀gbọ́n mi kẹ̀, ẹ jẹ́ kí n ṣẹ̀kẹ̀. Mo mute ara mi lẹ́ẹ̀kan, mo tún ṣe on mute. Ẹ jẹ́ n sáré wò. Ẹ̀yin èèyàn mi, ṣe ti ń gbọ́ mi? Ṣe ti ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀. Okay, yeah, ó clear, ó clear, yeah. So gbogbo ìgbà tí àwọn ọmọ kóòtù òjíire gan, tí ọba ń pariwo Tinubu ló gbọ́dọ̀ ṣe é, tí ìjòyè ń pariwo Tinubu ló gbọ́dọ̀ ṣe é, tí gbogbo ọmọ kóòtù, àwọn kan tiẹ̀ wá bá wa, wọ́n ní ẹgbẹ́ Yorùbá Nation yìí yẹn, ẹ sì gbé kọ́ná, tí Tinubu bá ti débẹ̀, ó máa ṣe gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́. Irú àwọn bíi Jídé Kòsọ́kọ́, gbogbo àwọn onítíátà yẹn, ṣe mọ̀ pé ní gbogbo ìgbà yẹn Ganiyu, bàbá Gani Adams, ẹ̀yìn ló kọ sí Tinubu. Peter Obi ló nawọ́ ẹ̀ sókè ńgbà yẹn. Peter Obi ló ń ṣiṣẹ́ fún ní gbogbo ìgbà yẹn, tẹ́ bá rántí. Yà, so now mo kàn fẹ́ kẹ́ ẹ fi wò ó ní o. Now olóyè ọmọ Adéyẹmọ, pẹ̀lú pé a fẹ́ jàgbá ilẹ̀ wa, pé Fúlàní ń pa wá, Fúlàní ń pa wá, tí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà ta kó sójú ayélujára, gbogbo yín náà lẹ́tí wá ń sọ pé torí Yorùbá Nation tá a gbé dìde, òun ni Tinubu fi wọlé. Now mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ kẹ́kọ̀ọ́ jẹ́ àjọ wo àárín méjì, torí mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń dunnú. Gbogbo àwọn OPC tó jẹ́ ti Gani Adams, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe wípé àwọn ló fẹ́ lead security ilẹ̀ Yorùbá. Bẹ̀tẹ̀ mi àròlé jẹ́ kó yé eyín wípé orí ìgò everybody fẹ́ jókòó lé o tó bá wáyé bẹ́ẹ̀. So fúdí èyí, mo fẹ́ kẹ́ ẹ wo àárín yẹn, kẹ́ ẹ balance equation yẹn fún ara yín. So kì í ṣe pé bóyá mo wá lẹ́ni bá mú takò bàbá wa Ìgè Àdùbí o, no, not like that, but fún nǹkan tí wọ́n ṣe láṣẹ hàn fún àwa ọmọ Yorùbá, fún àwa ọmọ òòtù òjíire, òun làwa fi ń sọ nǹkan tá à ń sọ yìí, fáwọn nǹkan tá a ti gbọ́ lórí ayélujára. Èmi àti bàbá, kì í ṣe pé a jọ ń sọ̀rọ̀, kì í ṣe pé báyà. So now, pẹ̀lú gbogbo nǹkan táwa náà ń rí lórí ayélujára, pẹ̀lú àwọn ìwà àti ọ̀rọ̀ tí à ń gbọ́ lẹ́nu Ìbà Gani Adams àtàwọn eléyìí tá à ń gbọ́ lẹ́nu àwọn àgbààgbà tí wọ́n ní bàbá yìí ti ṣe, gbogbo ẹ̀ la fi sọ̀rọ̀. Kì í ṣe pé báyà ń takò wọ́n, no, bẹ̀tẹ̀ a kò ń gbé, à ń gbé yẹ̀wò síra wọn ni. So now ẹ̀yin náà ti rí, mo mọ̀ pé púpọ̀ náà àwọn ọmọ kóòtù òjìrì la ti rí yẹn, ṣùgbọ́n èmi ń jẹ́ kó yé wa wípé ètò ààbò eléyìí tí wọ́n lọ ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ̀yin èèyàn mi, a gbọ́dọ̀ make sure wípé olóyè ọmọ Adéyẹmọ tí ò bá ti ń ṣe bàbá yìí gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe sọ wípé wọ́n lè gbé fún, torí pé ilẹ̀ Yorùbá ló ń jà fún, ẹ má pa èèyàn mi ló dẹ̀ ń jà fún. So ó ti di dandan kí wọ́n gbé fún un, pé òun ló yẹ kó gbé fún. So tó bá ti di pé wọn ò gbé fún lóyè, tó lọ ń gbé fúrú bàbá wa Ìbà Gani, pé ó máa fẹ́ lágbára díẹ̀, torí pé bàbá yìí wọ́n nífẹ̀ẹ́ owó tó pọ̀ tó pọ̀ tó pọ̀ tó pọ̀, wọ́n nífẹ̀ẹ́ owó gan. Ṣùgbọ́n olóyè ọmọ Adéyẹmọ, tẹ bá tún wọ ọ̀rọ̀ wọn, ètò ààbò ilẹ̀ kóòtù òjire, mi ò nílò owó, ẹ̀yin ọba ẹ kò fọwọ́ sí ẹni kí n máa bọ̀ nílé, kọ́dẹ̀ yọ wanted kúrò lórí mi.
Láàárín ọjọ́ bíi mélòó kan, máa flush inú igbó wa. Nítorí ń pariwo nìyẹn o. So fúdìí èyí, ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kí gbogbo wa, kẹ́ ẹ jẹ́ àjọ fohùn ṣọ̀kan pé olóyè ọmọ Adéyẹmọ kàn fi bàbá yìí sílẹ̀, nítorí pé òun nìkan là ń rí ní ilẹ̀ kóòtù òjire tó jẹ́ akọni tó lè dáàbò bò wá ní ilẹ̀ kóòtù òjire, ní pàtàkì tó lè gbà wá lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n jí wa gbé, tó lè gbà wá lọ́wọ́ àwọn Fúlàní tó ń jí wa gbé. So ẹ já pariwo, ẹ já fohùn ṣọ̀kan, ẹ̀yin ọmọ aládé. Mo ṣe ètò yìí láti jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé tó bá yàtọ̀ sólóyè ọmọ Adéyẹmọ, ẹ̀yin èèyàn wa, tó bá lè yàtọ̀ sí òkè olóyè máa bọ̀ wá bá wa bójútó kinní yìí, tó bá lọ jẹ́ lòmíì, ìyẹn ò kàn pé àwa kì í kò kàn pé ẹ kò yàtọ̀ sí pé bóyá ẹ àbí bóyá a fẹ́ gbé Oòduà Nation sílẹ̀. No, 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 no. Torí insecurity gangan ni bàbá yìí ṣe kọ́kọ́ dìde, ṣùgbọ́n gbà tó pé no, insecurity ẹ̀ ṣì máa continue wo, òun ni bàbá yìí fi yarí kó dáa, ẹ jẹ́ kí everybody máa lọ láyè ara tiẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin tẹ́ bá lè kọ lẹ́tà, ẹ jẹ́ àjọṣe kínní yìí láti jẹ́ kí ìjọba Nàìjíríà tó jẹ́ Bọ́lá Ahmed Tinubu kó mọ̀ wípé ètò ààbò ilẹ̀ kóòtù òjire, olóyè ọmọ Adéyẹmọ ló lè ṣe, òun ló tọ́ sí láti ṣe. So òun ni mo ṣe mú fídíò yìí láti pé kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé olóyè ọmọ Adéyẹmọ, bàbá yìí, òun nìkan ló nínú re aláyà funfun kíníwín tó lè ṣiṣẹ́ ilẹ̀ kóòtù òjire. Òun nìyẹn ń sìn ẹ òun náà kìlọ̀ fáwọn èèyàn ń sìn pé wọn gbọ́dọ̀ lu pòpò, wọn gbọ́dọ̀ lu báńgà. Kọ́sítọ́ bá lu báńgà, wọ́n máa mú wọn, wọ́n á fi wọ́n sátìmọ́lé. Tó bá dẹ̀ bẹ̀bẹ̀, wọn ò ní gbà. Àwọn kidnapper kejì tún nìyẹn, àwọn bandit kejì tún ní ọlọ́pàá Nàìjíríà, bandit ni wọ́n. So òun la ṣe ń sọ fún yín pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo ó fohùn ṣọ̀kan kí wọ́n free olóyè ọmọ Adéyẹmọ. Ó ti lọ ọ̀dọ̀ bó ti lọ ọ̀dọ̀ ìjòyè. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n gbé adé aṣíwájú ilẹ̀ Oòduà, wọ́n gbé lórí ìyá wa Rẹ̀mí Tinubu. Ṣé n tó kàn lọ́wọ́ ẹ̀ nìyẹn? Pẹ̀lú bí ìpànìyàn ṣe pọ̀ tó lónà, àwọn mọ reason tó fi ṣe bẹ́ẹ̀ yẹn, program yẹn kọ́ mo tiẹ̀ bá wá. Ṣùgbọ́n bàbá Ọọ̀ni of Ifẹ̀, ṣé àá sọ wípé ẹ tó bá bàbá wa Bọ́lá Tinubu sọ̀rọ̀ láti lè release ọmọ Adéyẹmọ? Irú forest guard tẹ́ẹ̀dẹ̀ ń sọ pé wọ́n máa gbé kalẹ̀, wọ́n máa gbé kalẹ̀, ṣe bẹ́ẹ̀ yìí náà ti fìgbà kan sọ́rí nígbà tẹ́ pé security summit, tẹ́ pé bàbá wo lóyè ọmọ Adéyẹmọ pé kó máa kó láti ìlú òyìnbó, ó fẹ́ bá wa sọ̀rọ̀ o, ọmọ wo lóyè òyìnbó ó fẹ́ bá wa sọ̀rọ̀ o, tí wọ́n bàbá yìí dẹ̀ tún sọ̀rọ̀ lórí security yẹn pé ẹ pè mí, màá wálé. Ṣebí the same place yẹn náà ni bàbá wa Gani Adams wà lọ́jọ́ yẹn náà, wọ́n wà lọ́jọ́ yẹn lọ́hùn tẹ́ fi pè wọ́n. So àwa náà mọ̀ pé ẹ rí nìrí pé ẹni tó lè ṣe nìyẹn. Why tó yẹ fi wá jẹ́ kí bàbá yìí ní freedom ara tiẹ̀, kóun náà lè wálé, kóun náà dá sí ètò ààbò yìí? Eléyìí ò ń sọ̀rọ̀ Oòduà Nation, eléyìí yàtọ̀ sí ọ̀rọ̀ Yorùbá Nation. No, ó lóun fẹ́ dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn òun. Ṣé ìyẹn ò yàtọ̀ sí Oòduà Nation ni? Àwa máa bá Oòduà Nation tiwa lọ. Ìbéèrè à ń béèrè, à ń bẹ̀bẹ̀ ni. Bàbá wa Akíntóyè náà ń ṣiṣẹ́ lé lórí, ṣùgbọ́n bàbá yìí náà lẹ́tọ̀ọ́ láti sọ pé kóun dìde láti jà fún insecurity tó wà nílẹ̀ Yorùbá, ju pé kẹ́ ẹ lọ gbé fẹ́ni tó yẹ pé àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ogun ló máa padà dálẹ̀ nílẹ̀ kóòtù òjire. Kọ́sà ń gbọ́ pé ẹni àwọn ẹni tá à ń sọ̀rọ̀ yìí, oríṣiríṣi là ń gbọ́, ọmọ Núpé ni, ọmọ kìnnì kan ni, ọmọ kìnnì kan ni. A dẹ̀ tún gbọ́ voice note kan náà lọ́jọ́ kìíní àná. Ẹ̀ bólóyè bá wọnú igbó, a máa ṣe bíi pé bandit ni wá nínú igbó, a máa kojú ẹ̀ nínú igbó. Gbogbo ẹ̀ là ń rí. Ìgbà tí bàbá yìí náà dìde, ẹ àgbọ̀ òfìfo ló ń pariwo, àgbà kìíní kan tó yẹ kí bàbá yìí kájọ kájọ kájọ. So ẹ̀yin èèyàn wa, èmi ò wá láti wá bú ẹnikẹ́ni bí kò ṣe wípé àwọn ọmọ kóòtù òjire, tó bá pẹ́ lóòótọ́ lódodo là ń fẹ́ lórí ètò ààbò ilẹ̀ kóòtù òjire kó ṣiṣẹ́ bá a ṣe fẹ́, olóyè ọmọ Adéyẹmọ nìkan ló lè ṣe o. Òun nìkan ló lè ṣe tí ò ní gbàbọ̀dì, tí ò dẹ̀ ní dúró di pé ẹ fún mi ní bílíọ̀nù kan, ẹ fún mi ní bílíọ̀nù kankan, ó ti yé, kó tó di pé òun dìde. So ẹni tó bá sọ pé ẹni ọmọ Núpé, nígbà tó trace lọ́wọ́ lọ́mọ Núpé ni, ṣé òun ló máa dìde táwọn pé òun fẹ́ pa Fúlàní tó wà nínú igbó?
tó ń pa àwọn èèyàn. So ẹ jẹ́ àjọrò kìíní yìí o. Ẹ gbọ́ fídíò tí mo ṣe play lẹ́ẹ̀kan yẹn, ẹ gbọ́ bàbá tí yóò lè ká àwọn èèyàn dìde nígbà tí wọ́n attack Kwara, tó yẹ pé ńgbà tó wá kú kékeré, tó kú kékeré tí bàbá wa Bọ́lá Ahmed Tinubu fẹ́ wò pé ta ni kò gbé fi ṣolórí, ta ni kò fi ṣe adarí forest guard tó ṣẹ̀ dá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá yìí, tó ṣẹ̀ wá káwọn èèyàn jáde, tó ṣẹ̀ pariwo lójú títì, "Àfẹ́ Fúlàní mọ́ o, àfẹ́ Fúlàní mọ́ o." Ó yà mí lẹ́nu, ó dùn mí. Màá play fídíò yẹn when next tí n bá tún padà tuntun fẹ́ ṣe show. Bàbá Gani Adams ṣẹ̀ wá kó àwọn èèyàn sí títì, àwọn èèyàn ṣẹ̀ wá pariwo, "Àfẹ́ Fúlàní apànìyàn mọ́ nílẹ̀ wa o." Níjọ́ wo nìyẹn? Láti gbàwo sí gbàwo? Láti gbàwo la ti ń pariwo kí bàbá yìí dìde, kí bàbá yìí dìde? A pariwo títí tí a ṣe títí títí títí, ọ̀rọ̀ ẹyọ kan náà ni bàbá yìí sọ. Òun ò lè dá òun ti tiwọ́ bọ nǹkan, òun ò lè dá kó èèyàn jọ, òun ò lè dá ṣe rally, òun ò lè dá ṣe nǹkan kan. Àwọn ẹmẹ̀wá ẹ̀ náà lórí ayélujára, wọ́n support ẹ̀ o pé Gani à kò lè dá ṣe kíní kan, kò lè dá bẹ́ẹ̀ tí ń sìn. Ó ká àwọn èèyàn síta kó máa ṣe rally láti máa pariwo pé àfẹ́ Fúlàní mọ́ lójú street ni o. Fúlàní wà nú gbó o, wọ́n bẹnu gbó Kwara o. Ọjọ́ bíi 2 kan náà, mo tún rá àwọn bíi mẹ́ta kan náà tí wọ́n tún wà nú gbó. Wọ́n pẹ́ ẹ OPC bá Gani Adams ní òun ní ẹ yé tọra yín inú gbó ẹ̀yìnkùlé yìí tẹkọ̀ ń fi ara wọ́ abẹ́ ìmọ̀ bíi tí bandit wà ní. Mo dédé rí wọn tán tó ń sánú gbó. Màá tún fún yín ní fídíò yẹn when next bá máa padà ṣe program. Àbú ẹnikẹ́ni o, a kàn ń gbé gbogbo ẹ̀ sórí òṣùwọ̀n gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè ni o. Kì í ṣe pé bóyá à ń bá ẹnìkan jà bí à ń ta sẹ́nu, gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè, gbogbo wa la free láti sọ kọta bá rí níwọ̀n ìgbà tí àkókò tí ì ṣe pé bóyá fi à ń bara wa lórúkọ jẹ́ àbí à ń ṣépè fúnra wa. No, a ní láti ṣe bẹ́ẹ̀. Ìbà Gani, bàbá bàbá ló jẹ́ sí wa, aṣáájú ni. Ṣùgbọ́n àwa ń bìlí pé aṣáájú yẹn, kí ni àwọn ipa ẹ̀ tá a fi táwa irú wa yìí náà fi lè gbà, irú àwa tá a jọ́ mọ́ wọn fi lè gbà pé lóòótọ́ o, aṣáájú rèé. Ó ní bàbá wa Guru Mọ̀rájì sọ yìí, Satguru Mọ̀rájì, pé olóye o, anywhere tó ń bá ṣàtìrí pé ìrẹ́jẹ rèé fọmọ Yorùbá, wọ́n á débẹ̀, wọ́n á àpíà ń bẹ̀ ṣáá ni, tí wọ́n máa sọ pé báyìí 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 báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo gbogbo bí Kwara yẹn ṣe ń lọ pẹ̀lú pé bí bàbá yìí ò ṣe lè sọ̀kalẹ̀, á lè máa fi gbogbo ẹnu sọ̀rọ̀ lórí ayélujára. Àwa náà mọ itú tí bàbá pa. Láti make sure pé ilẹ̀ Kwara secure. So ẹ̀yin èèyàn wa, mo rọ̀ wá, mo bẹ̀ wá o, torí pé ibi tó dé dúró yìí sìn, òun ti dúró nídúró pé òun ló gbọ́dọ̀ tọ́ sí. Bẹ́ẹ̀ náà la rí ọ̀dàlẹ̀, olè olè, ọmọ olè tó yọ pera ẹ̀ ní Chief Imam Ìlọrin, ọmọ olè tiẹ̀. Ó gbẹnu mi láti sọ pé olè ni, because mo pè bẹ́ẹ̀ nígbà tá a jọ wà ní meeting. Mo pè bẹ́ẹ̀, ó dẹ̀ bínú jáde nígbà tó gbọ́ statement tí mo lù yẹn fátà látàrí nǹkan tó ìwà tó wù sí wa. So kí tó bọ́ sórí ti Chief Imam tó pera ẹ̀ ní Yorùbá yẹn, mo ní láti gba gbogbo àwọn ọmọ kóòtù òjìrè, láti gbà wá níyànjú wípé ẹ jẹ́ á máa pariwo, ẹ má jà dákẹ́, ẹ má jò sú, ẹ má jò rẹ̀ wá. Gbogbo wa náà la gbọ́ gbà yẹn tí gbogbo wọn ń pariwo, ẹ fi Yorùbá, ẹ sì gbé Yorùbá Nation sílẹ̀, ẹ sì gbé gbá sílẹ̀, ẹ sì gbé kínní sílẹ̀, ẹ sì ṣe. But Ìbà Gani Adams nígbà yẹn, Peter Obi ni wọ́n gbé sáyà. Nígbà tí bàbá tí gbogbo ẹ̀ dẹ̀ tún ṣe, tá a pariwo yẹn lọ, tá a stop, òun la tún gbọ́ pé Yorùbá Nation yìí torí bẹ́ẹ̀, torí bàbá fi kọrin, ó kọ national anthem wa, ó ṣe gbogbo nǹkan. Wọ́n ní torí ẹ̀ ni wọ́n ṣe gbé fún Bọ́lá Tinubu, because wọ́n believe. Bàbá náà dẹ̀ fi pòwe fún wọn, tó bá ti lè mú tẹ́ ẹ̀ gbé kinní wá, á jẹ́ pé ilé ti tó lọ. Ó sọ ọ́, wọ́n dẹ̀ gbé fún. So kẹ́ ẹ wá wo gbogbo nǹkan wọn yẹn, kẹ́ ẹ wá wo ẹni tó ń jà fún Yorùbá gangan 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 àtẹni tó ń jà fún àwọn Fúlàní, tó ń pe Fúlàní pé kó máa bọ̀. So ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ wá, mo rọ̀ wá, Olóyè Ìgbòho ọmọ Adéyẹmọ, òun nìkan ni mẹsáyà tó jẹ́ pé tẹ́ bá bèè lọ́wọ́ àgbà ilé yìí, á sọ, tẹ́ bá bèè lọ́wọ́ ọkùnrin, á sọ pé olóyè níṣẹ́. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, olóyè ọmọ Adéyẹmọ ló tọ́ sí.
Láti gbé ètò ààbò lé lọ́wọ́. Ẹ gbàgbé nípa pé ẹ torí mo rí gbogbo táwọn kan pé tó bá gbé ètò ààbò fún pé ṣèbí inú Nàìjíríà ni. Ó yàtọ̀, inú Nàìjíríà kọ́, ilẹ̀ kóòtù òjíire leléyìí. Eléyìí ò ṣe inú Nàìjíríà. Bó bá gbé ètò ààbò fún olóyè ọmọ Adéyẹ, ilẹ̀ àwọn Haúsá ló fẹ́ lọ. Ilẹ̀ Yorùbá wa ló fẹ́ fi dáàbò bò. Ilẹ̀ Yorùbá wa ló fẹ́ fi lé àwọn Fúlàní tó ń pa wá nínú igbó lọ. So kì í ṣe pé bóyá olóyè kan gbé fún ìwọ tó ń jà fún Yorùbá Nation, wọn á fẹ́ gbé security wọn Nàìjíríà fún, kò sí tó jọ. Ilẹ̀ Yorùbá rèé, kì í ṣe wọn. Kódà tí Sanwó-Olú tó bá wò pé wọ́n Nàìjíríà, kí ló dé tó fi ń pààrọ̀ orúkọ, tó fi ń pààrọ̀ orúkọ tó fi sí gáràjì, tó ń pààrọ̀ ẹ̀ kúrò lọ́mọ Ìgbò, tó fi ti Yorùbá sí? Kí ló dé tó fi ń pààrọ̀ kí lorúkọ ibi tí Sanwó-Olú pààrọ̀ yìí? Ó fi kí lorúkọ olórin ọmọ Yorùbá yìí, kí lorúkọ bọ̀bọ̀ tó gbé bọ̀bọ̀ wèrè olórin Portable tó gbé dìde yìí? Kí lorúkọ bọ̀bọ̀ yìí o? Ẹ rán mi létí, ẹ̀yin èèyàn mi tó máa ṣe dáadáa báyìí. Mo gbàgbé ń gbọ́ gbogbo orin wọn ni o. Lẹ́yìn kí n gbórin Olódùmarè, kí n ṣe kí n gbọ́ Orlando, mi orin wọn yẹn mi ń gbọ́. So Ọlámídé yà, Ọlámídé Bàdó. So tí Sanwó-Olú bá mọ̀ pé wọ́n Nàìjíríà ni wọ́n, kí ló dé tó fi ń change orúkọ bọ̀bọ̀ tó dàbí obì tó máa ṣe bí obìnrin yìí, ṣe Charlie, ṣe Charlie Boy náà pé Charlie Boy, tó fi change ẹ̀ sí Ọlámídé Bàdó? Kí ló dé tí ò fi sọ pé wọ́n Nàìjíríà ni wọ́n, kọ́ máa lo orúkọ yẹn lọ? Ọlámídé, thank you my brother. Ó ti yé. So wọ́n gbà, wọ́n mọ̀ pé a kì í ṣẹyọ kan. Gbogbo àwọn báyẹn, wọ́n mọ̀ pé a kì í ṣẹyọ kan. Bẹ̀tà àwọn tá a kọ̀ lò mọ́ jù òun làwọn Ìgbò. Tá a lò mọ́ jù, tá a fẹ́ra wa jù, òun ní Ìgbò. Òun ni bàbá yẹn dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn bẹ̀ yẹn pé kí Ìgbò kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Yorùbá, kó lé Fúlàní lọ. Òun ni bàbá wa Satguru Maharaji ṣe sọ́ńbẹ̀ yẹn. Ìgbà wọ́n mọ̀ pé a lò mọ́ Ìgbò dáadáa, a lò mọ́ Ìgbò dáadáa, a fẹ́ra wa dáadáa, a dẹ̀ nífẹ̀ẹ́ ara wa. Láwọn tó jẹ́ Ìgbò gidi tó nífẹ̀ẹ́ Yorùbá, àwọn kan wà o, ẹ pé èèyàn burúkú ni wọ́n o. Bẹ́ẹ̀ náà la nínú Yorùbá o, ẹ pé èèyàn burúkú náà ni wọ́n o. Ó ti yé. But láwa yìí ta nífẹ̀ẹ́ ara wa yìí, abára wa ṣe. Òun ni bàbá yìí sọ pé ká lé, ó ní Fúlàní, ó ní wọ́n rìn wá ni. Tẹ́ bá gbọ́ fídíò yẹn, ó ní ká wá fọwọ́sowọ́pọ̀ ká lé wọn lọ. Ó ti yé. So wọ́n gbà pé a kì í ṣe ẹyọ kan, wọ́n mọ̀ dáadáa. So tí wọ́n bá gbé security ilẹ̀ kóòtù òjire, irú forest guard tó ń sọ, olóyè, ìwọ la fi ṣe olórí pápátá, ìwọ la fi ṣe olórí, ìwọ ló máa ṣàdarí. Kì í ṣe ẹ bá rò pé inú Nàìjíríà ni o, because ọba ìjòyè fún ara wọn mọ̀ pé a kì í ṣe wọ́n Nàìjíríà, pé Yorùbá dá dúró ni wọ́n mọ̀. Ṣùgbọ́n torí pé ọrọ̀ ajé wa tán fi wọ́n Nàìjíríà ń kó, ìyà tí wọ́n fi ń jẹ wá lórí wọ́n Nàìjíríà, gbogbo nǹkan tó fi wọ́n Nàìjíríà ń ṣe ní jàǹbá fún wa, òun náà fi ń pera wọn ní wọ́n Nàìjíríà o. Kódà Tinubu fún ara ẹ̀ mọ̀, ó sọ náà, ó lóun ò believe nínú wọn Nàìjíríà. Ṣèbí Tinubu fún ara ẹ̀ sọ, bàbá tó di president lẹ́nìí, ṣèbí òun náà sọ pé òun ò believe nínú wọn Nàìjíríà. So gbogbo wọ̀nyí la mọ̀, gbogbo wọ̀nyí ni wọ́n mọ̀. So fúdìí èyí, ẹ̀yin ọmọ aládé, mo bẹ̀ wá, ẹ já fọwọ́sowọ́pọ̀, ẹ já fọwọ́sowọ́pọ̀, ká dẹ̀ máa pariwo pé olóyè ọmọ Adéyẹmọ kọ́ ń gbé wanted kúrò lórí ẹ̀. Ètò ààbò tó dẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́ tó ní forest guard tó náà ṣe, kọ́ ń gbé fọlóyè kó jẹ́ adarí. Òun ní òun nìkan tó bá fi olóyè ṣe lénìí, kó tó pé oṣù 2, ẹ̀yin èèyàn mi, ṣé báńgà náà ní kẹ́ máa yìn pé wọ́n máa arrest yìí? Tẹ́ bá yin báńgà, kódà ẹ lè máa yin ìbọn elétù sókè tí ò sí nǹkan kan tẹ́rù ò ní bẹ anybody. Olóko á lọ oko, olódò àròdò bẹ̀. Wọ́n lọ ń gbé fún Atilábí, wọ́n fi lọ ń gbé fáláwé wa. Wọ́n máa fi gbowó kiri ní o. Bí Olúwo ṣe lọ fi owó, bó ṣe lọ fi ilẹ̀ Ìwó, bó ṣe lọ fi gbowó ní Saudi Arabia, tó fi gbowó lọ́dọ̀ Sátánì Sokoto, tó ní kó máa bọ̀, kó máa bọ̀, kó o ti fún wọn nílẹ̀ Ìwó. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Ẹ̀yin wo bá a fi bẹ̀ yẹn lẹ̀, bá a fi bẹ̀ yẹn, afẹ́ káwọn bandit máa operate níbẹ̀ yẹn. Ẹ ó yá, gba oyè báyìí. Ẹ wo bẹ̀ yẹn, state yẹn, bá a fi bẹ̀ yẹn lẹ̀ bẹ̀ yẹn. Ẹ o lè lọ ṣiṣẹ́ níbẹ̀, bá a fi bẹ̀ yẹn lẹ̀, gba oyè báyìí. Bẹ̀ wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ ò ní gba rìbá o. Wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ ò ní gba rìbá. Wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ ò ní gbàbọdé o.
Torí àwọn alágbára méjì tó gbójú jáde nílẹ̀ káàárọ̀ oòjíire nìyẹn. So tó bá dẹ̀ sọ̀rọ̀ nípa alágbára, olóyè ọmọ Adéyẹmọ ni, tí ọba mi Èdùmàrè dìídì jogún ẹ̀ fún. Tó bá dẹ̀ sọ pé ẹni tó nífẹ̀ẹ́ Yorùbá, tó nífẹ̀ẹ́ Oòduà, ilẹ̀ bàbá ẹ̀, olóyè ọmọ Adéyẹmọ ni o, tó yẹ pé gbogbo àgbáyé ló mọ̀ yẹn, tí ò sí pé báyà ẹja ń bá kàn nú. Tó bá dẹ̀ ń béèrè pé ta ló ń jà fún ilẹ̀ káàárọ̀ oòjíire, olóyè ọmọ Adéyẹmọ ni. Ta la láàánú mẹ̀kúnnù? Olóyè ọmọ Adéyẹmọ ni. Ta ni ò nífẹ̀ẹ́ owó tó fẹ́ jà fún ìran ẹ̀? Olóyè ọmọ Adéyẹmọ ni. So kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ sọ. Òun ni bàbá wa Satguru Maharaji sọ yìí. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká pariwo sọ́ba ìjòyè. Ẹ̀yin tẹ́ bá súnmọ́ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá wa sọ fún. There is no wanted on Sunday Igboho again. You should stop coming to media without feeling the fact. Igboho will be called soon. They have calculated, okay, they have concluded, yeah, on that on the last meeting. Bàbá ẹ, màá fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà mi. There is no wanted on Sunday Igboho. Ẹ jọ̀ọ́, máa fẹ́ kẹ́ ẹ pe nọ́mbà mi sà. Bó bá yẹ pé màá náà ni ẹ̀yin tẹ́ ẹ fún mi ní message yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pè mí. Mo need more information lórí ọ̀rọ̀ tẹ́ ẹ type síta yìí. Yeah. Wọ́n ní ẹ ti conclude ẹ̀ ní meeting. Yeah, ẹ jọ̀ọ́, màá fẹ́ kẹ́ ẹ fi ara yín hàn mí. Tẹ́ ẹ bá ní nọ́mbà mi lọ́wọ́, ẹ jẹ́ n sáré place nọ́mbà mi sójú screen. Ó ní there is no wanted on Sunday Igboho again. You should stop coming to media without feeding the fact. Igboho will be called soon. They have concluded on that on their last meeting. Okay, ẹ jọ̀ọ́, eléyìí tẹ́ ẹ sọ yìí, baba ńlá rọ́ ni lọ́dọ̀ tèmi, torí èmi náà wà meeting, mo dẹ̀ ń ṣe oríṣiríṣi meeting lórí pé kó free bàbá yìí. So a lot of things náà la dẹ̀ ti gbọ́ lórí ẹ̀. So báyà kẹ́yìn wá kẹ́ wá proof fact yín tẹ́ fi yín tó fi mú tẹ́ fi type nǹkan tẹ́ type yìí, kẹ́ ẹ bá mi sọ. Ẹ jọ̀ọ́, ó wù mí kẹ́ wá proof ara yín fún bẹ́ẹ̀ ṣe ibi tí information yẹn ti wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ so that a lè stop láti máa sọ bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí èmi àtolúwa mi a sì jọ sọ̀rọ̀ láìpẹ́ yìí. So ẹ jọ̀ọ́, bóyá lẹ́nu òru àná mẹ́ẹ̀ní lẹ wá ṣe meeting yẹn, ìyẹn ni ò wá yé mi. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n place nọ́mbà mi, mo fẹ́ kẹ́ ẹ pè mí. So nọ́mbà mi lélẹ́yìí, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ pè mí. Tó wáyé pé òru àná, torí èmi àti olúwa mi a sì jọ sọ̀rọ̀ láìpẹ́ yìí, ṣùgbọ́n tó bá yẹ pé òru àná lẹ wá ṣe meeting yẹn mọ́júmọ́ èní tẹ́ fi ráyè conclude pé báyìí ni, so ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀. Yà, ẹ jọ̀ọ́, ẹ contact mi, ẹ jọ̀ọ́, nọ́mbà mi nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, torí pé èmi ń sọ ń sìn pé eléyìí tẹ́ type yìí ń sìn mi ò gbàgbọ́, torí èmi àtolúwa mi sì sọ̀rọ̀ láìpẹ́ yìí, ó ti yé. So báyà òru àná lẹ wá ṣe meeting yẹn o, ẹ wá jẹ́ kí n mọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ó wù mí kẹ́ ẹ pè mí. Nọ́mbà mi nìyẹn. Orí WhatsApp nìkan lẹ́dẹ̀ tí lè pè mí. Orí WhatsApp nìkan ni, orí WhatsApp òun nìkan lẹ ti lè pè mí. So ẹ̀yin èèyàn wa, bẹ̀tí tó sì wà ńlẹ̀ lọ́wọ́lọ́wọ́, tèmi àrólé tèmi náà ní fact ẹ̀ lọ́wọ́ ẹ̀, bẹ́ẹ̀ náà ni à ń gbọ́ ẹ ṣó ti ń rìn ni, ṣèbó ń rìn, èbó fẹ́ wálé wálé, tó bá jẹ́ pé wọ́n declare wanted. Ẹ jẹ́ ń clear àárín yìí fún yín o, tí ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire wa kan tí ò yé, mo fẹ́ kó jẹ́ kó yé yín. Bàbá olóyè padà jáde lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Bẹ́ẹ̀ ó wù mí kí brother mi àbí sister mi kọ́ pè mí lẹ́yìn, kó jẹ́ ká jọ sọ̀rọ̀. Àwọn èèyàn kan ń gbé bàbá wọn ní of Ifẹ̀, wọ́n sọ ní ọjọ́ tí olóyè ọmọ Adéyẹmọ lọ sí visit wọn láàfin wọn. Bàbá ní ẹ̀ wọ́n declare wanted. Ó tó fẹ́ pé wọ́n declare bẹ́ẹ̀ wanted ni. Ó ní ṣe bóun ló wọlé yìí, ṣe bóun ló ṣe yìí, ṣe bóun ló ṣe báyìí, ṣe bóun ló ṣe báyìí, ló ń rìn káàkiri. Bàbá dẹ̀ jẹ́ kó yé wọn pé bẹ́ẹ̀ ni sà. Àwa náà dẹ̀ gbọ́ pé kódà àwọn nǹkan kan wà tó yẹ pé àwọn DSS wọ́n make move kan. Ọ̀rọ̀ tí máa sọ ló jẹ́ fẹ́ ra sọ̀rọ̀ kékeré yìí o. Wọ́n fẹ́ make move kan nígbà tí bàbá wá sí ọ̀dọ̀ ọba tó sọ pé ọdún 8 ni Tinubu máa lò yìí. Mo ti gbàgbé orúkọ ọba yẹn.
Tó ní Tinubu gbọ́dọ̀ lọ ọdún 8 tán o. Ọba yìí ló dẹ̀ pé ó jẹ́ ọba àkọ́kọ́ tí olóyè kọ́kọ́ lọ visit nígbà tó wálé. Ó ti yé. So ìgbà yẹn náà ti fẹ́ make move, làwọn DSS ti fẹ́ gbéra l'Àbújá láti wá gbé bàbá, látàrí nǹkan tí Buhari fi ilẹ̀ kó tó di pé olórí burúkú ẹ̀ kó rí burúkú lọ síbi tó lọ. Now, in tó ti fi ilẹ̀ yẹn làwọn fẹ́ àtìlé lórí, because wọ́n rí pé Tinubu ò treat case yẹn. Wọ́n dẹ̀ rí pé bó ṣe wà ń bẹ̀ ló wà ń bẹ̀. Èyí tí ìjọba tànú bá dẹ̀ bá ìyẹn sì ń ṣiṣẹ́ lọ náà ni, gẹ́gẹ́ bí òfin Nàìjíríà, ó sì ṣiṣẹ́ lọ ni. So wọ́n fẹ́ act lórí ẹ̀ láti lọ gbéṣẹ́ pé Fúlàní náà ní gbogbo wọn. Ó ti yé. Wọ́n fẹ́ kàn fẹ́ sáré lu ayé èlé, wọ́n fẹ́ sáré fi ja ayé èlé, ayé èlé tí wọ́n ń jẹ lọ́wọ́lọ́wọ́ ń sìn, tí Fúlàní fi ń pa everybody ń sìn, tó kọ́ ni pé Yorùbá ló wà ńbẹ̀. So wọ́n ní láti tètè ṣe àwọn iṣẹ́ tó yẹ kó ṣe. Tí Yorùbá bá ti kúrò ńbẹ̀, tí Fúlàní bọ́ bẹ̀ báyìí, wọ́n á kàn parí iṣẹ́ ni. Eléyìí tó kù ó ní mo fi ń pariwo pé wọn ò gbọdọ̀ gbé ètò ààbò Fátiláàbí, because tó bá gbé Fátiláàbí, wọn ọwọ́ jẹ wẹwọ́, wọn á jọ wọn á wédè sọ síra wọn. Ó ti yé mi ní láti dárúkọ, ó ti yé yín. Ẹ̀hẹ́n, ó ní mo fi ń pariwo pé kọ́ olóyè ọmọ Adéyẹmọ ló lè ṣiṣẹ́ yẹn. Wọ́n ti rí nǹkan tó wà wájú ni. Now, nígbà táwọn DSS fẹ́ take move yẹn, a gbọ́ ọ ni o, mo gbọ́ ọ ni o, pé bàbá ní láti sọ fún wọn pé wọn ò gbọ́dọ̀ take move, wọn ò gbọ́dọ̀ take it, wọn ò gbọ́dọ̀ lọ. Ó ti yé, a gbọ́ ọ ni o. Ó ti yé yín mo ṣe máa ẹ̀hẹ́n, a gbọ́ ni pé bàbá ní láti ṣe kí ni, sọ fún wọn pé no. Bàbá ní no, pé kó filẹ̀. Ó ti yé. So wọn ò ṣiṣẹ́, a gbọ́. Now, ẹ̀ẹ̀bí méjì ni wọ́n fẹ́ ṣe iṣẹ́ yẹn. Ẹ̀ẹ̀bí méjì wọ́n fẹ́ ṣiṣẹ́ yẹn. Wọ́n fẹ́ ṣe náà lẹ́kọ̀ọ́, bàbá wá sẹ́kọ̀ọ́. Wọ́n tún fẹ́ ṣe, àwọn DSS Fúlàní yẹn, wọ́n tún fẹ́ gbéra láti lọ attack bàbá. Ó ti yé. Wọ́n tún pè láti gba order. Ṣé wọ́n tiẹ̀ try? Wọ́n pè láti gba order because wọ́n mọ̀ pé tọ́n bá gba order náà, Tinubu máa sọ fún wọn pé ta ló fún yín ní àṣẹ láti lọ ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, láti lọ ṣe nǹkan tẹ́ ṣe yẹn, because kò sí bó ṣe máa ṣe. Bàbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, ó ní ibi tó bá ti sọ pé wọ́n ṣe é ṣe, ó ní òun máa ta ìpẹ́pẹ́ ara òun, ilẹ̀ á dẹ̀ yan. So with that, gbogbo ọ̀rọ̀ wọ̀nyí náà wà lẹ̀ tó ní kálukú wọn mú lọ́wọ́, because wọ́n mọ̀ pé ẹni tó fẹ́ lọ bá yẹn kó ṣẹ̀. Ó ní àwọn kan fi ló fi dà pé àwọn kan ń jáde tí wọ́n ń sọ pé ẹ má fi Nnamdi Kanu wé olóyè, tí wọ́n fi ń sọ ọ́ síra wọn pé Nnamdi Kanu bó ṣe ń agitate tiẹ̀, ọ̀nà tó gbà ń béèrè fún Biafra ó yàtọ̀ sí tiwa. Ẹni yẹn ní láti béèrè pé ọlọ́pàá mélòó ni wọ́n pa nílẹ̀ Yorùbá ńgbà tá à ń béèrè fún Yorùbá Nation? Ẹ̀yìn mobile police wo ni wọ́n attack? Sójà mélòó ni wọ́n pa? Ẹ̀yìn police station mélòó ni wọ́n sun ná? Ọba mélòó ni wọ́n ní Yorùbá Nation fún ara ẹ̀ fọwọ́ ara ẹ̀ pa bí wọ́n ṣe ń ṣe lọ́hùn? So ìyẹn, case yẹn ó close. Àwọn idiot yẹn tó ń sọ̀rọ̀ bálabàla lẹ́nu pé olóyè ń rìn freely, wọ́n dẹ̀ mú Nnamdi Kanu, pé nǹkan kan náà dẹ̀ jọ ń jà fún wọ́n, mèṣù ọnu wọ́n dákẹ́ straight, because nínú wọn ń wọṣọ àwọn èèyàn tí wọ́n pa, táwọn guys yẹn pa, kátẹ̀gbà pé àwọn wọn náà, àwọn tó ṣe náà pé wọ́n ṣe Biafra, pé ìjọba làwọn tí wọ́n ń ṣiṣẹ́ yẹn ṣiṣẹ́ fún, wọ́n kàn fi ń dárúkọ Biafra ni láti fi bà wọ́n lórúkọ jẹ́. Àtúgbọ̀ yẹn náà. So but ọ̀dọ̀ wọn ló ti ń ṣẹlẹ̀, kì í ṣe ilẹ̀ Yorùbá. Ó ti yé. Now, wọ́n pè pé ó dáa, tá a bá fẹ́ gbégbèsè báyìí, a gbọ́dọ̀ béèrè lọ́wọ́ bàbá wa Tinubu. Ó ti yé. Mo rò pé báwo báwo lọ́bọ̀ Yorùbá tó wá wà bẹ́ẹ̀ pé ẹ ṣọ́ra o, olóyè tẹ́ ẹ fẹ́ lọ báyìí, olóyè tẹ́ ẹ fẹ́ lọ báyìí, Tinubu ti kọ́ sọ́rí o pé kọ́ fi ilẹ̀ o. Ó ti yé, pé kọ́ fi agbọ́ ni o, pé kọ́ fi. Now, ẹ tún fẹ́ lọ ṣe, ẹ pé bàbá o. Gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ story yẹn, ńgbà tó dẹ̀ pé bàbá ní rárá, pé kọ́ fi ilẹ̀. So mo rò pé àwọn nǹkan wọ̀nyẹn làwọn tí wọ́n wá gbọ́ tí wọ́n ń sọ ọ́ ní sọ pé ẹ ṣé wanted wà lórí ẹ̀ ni, ṣé wanted ò sí lórí ẹ̀? Bàbá wá fún ara ẹ̀ jáde, bàbá wá sọ fún wọn pé wọ́n lè sọ bẹ́ẹ̀ lóòótọ́ pé òun lè gbọ́ bí wọ́n lè máa sọ fún yín, àbí wọ́n lè sọ pé ẹ lè sọ pé ẹ gbọ́ pé Tinubu ní kó fi òun lẹ̀. Òun ò gbọ́ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òun mọ̀ pé òun lè rìn, òun lè yan, because excuse me, òun ò lè rìn, òun ò lè yan, nítorí pé wanted sì wà lórí òun, pé tí Tinubu bá fẹ́ ṣe é sìn pẹ̀lú bó ṣe ń sọ pé kó má kó fi òun lẹ̀ yẹn, tóun dẹ̀ ń ráyè ń wálẹ̀ kọ̀ọ̀kan tóun lọ yẹn, tí wọ́n fẹ́ gbé òun tọ́ ní kó má gbé òun yẹn, kó wá yẹ kí Tinubu yẹn kó lọ bá pépà.
Kó lọ sí Aláròyé, kó lọ sí BBC, kó fún ara ẹ̀, kó lọ sí NTA, kó declare pé ẹni yìí o, because wọ́n ṣẹjọ́ nìbàdàn, olóyè ọmọ Adéyẹmọ win, wọ́n ní kó sọ 20 billion fún wọ́n, deny ẹ̀ nígbà ayé Buhari. Buhari tó ó ní tóun bá sọ 20 billion, ó ní Nàìjíríà máa kú, ó ní economy Nàìjíríà máa collapse. But ẹ mọye tó ń gbé lọ fún bandit, ẹ mọye tó ń gbé lọ fún bandit. Ìgbà kan náà la rí tó pé ó fi tírélà kó ọ̀pọ̀lọpọ̀ mọ́tò lọ sí Niger. Gbogbo ìgbà ó ṣe train station, ó ṣe láti Nàìjíríà lọ sí Niger, ó fi ń kó mọ́tò lọ sọ́hùn. Gbogbo ìgbà aṣáàrí gbogbo ọrọ̀ ajé Nàìjíríà tó kó, ṣùgbọ́n ó kọ̀ láti sọ 20 billion. Wọ́n tún lọ sí Àbújá, bàbá tún jàre l'Àbújá. So tó ní ṣe pé kò ṣẹ̀, ṣùgbọ́n ó ní tó bá jẹ́ pé lóòótọ́ làwọn bàbá wa nílẹ̀ káàárọ̀ oòjíire fẹ́ ṣe fóun, bóun ṣe ń yọ wálé lóòótọ́, tóun wálé tóun tún yọ padà, lóòótọ́ ni wọn ò disturb òun, ò mú òun, ṣùgbọ́n tó bá jẹ́ pé bàbá fẹ́ ṣe ni, ó yẹ kí bàbá fún ara ẹ̀ announce ẹ̀, kó fún ara ẹ̀ sọ pé okay o, a ti ṣèwádìí o, ẹni yóò ṣe o, now kò sí wanted lórí olóyè mọ́. Ó ní ìyẹn nìkan lòun lè fi sọ ni wọ́n lè fi sọ pé yá, lóòótọ́ lòun free. Ó níbẹ̀ tí wọ́n ń sọ pé lóòótọ́ Tinubu lè sọ pé bẹ́ẹ̀ ni lóòótọ́ pé kọ́ máa mú un. Ó ní ṣùgbọ́n Tinubu, ó yẹ kí Tinubu fún ara ẹ̀, kó fún ara ẹ̀ sọ pé ẹni yóò ṣe o, wọ́n dẹ̀ ti yọ wanted, because bí wọ́n ṣe yọ wanted yẹn, ṣe mọ̀ pé wà wọ́n tún fi mú olóyè mọ́lẹ̀ di ìjọba tó ń bọ̀, so that nínú ìjọba tó ń bọ̀ yẹn, Ṣèyí Tinubu á ti di governor ńgbà yẹn, òun á ti wà ní ipò governor. Bóyá ọlọ́dún kẹjọ lòun náà máa ló máa múra àti ṣe, bóyá òun náà máa wà lórí ipò, because bàbá lòun fẹ́ lọ fún ẹlẹ́ẹ̀kejì báyìí, ọmọ náà á di governor. So wọ́n máa mú olóyè mọ́lẹ̀ bó ṣe mú Nnamdi Kanu mọ́lẹ̀. So Nnamdi Kanu tó mú mọ́lẹ̀ báyìí fún election tó ń bọ̀ ni àti fọ́mọ Tinubu, because ọ Ṣèyí Tinubu ní àti máa "Daddy mi, daddy mi, ẹ wo àwọn guys tó ń disturb, wọ́n fẹ́ break Nàìjíríà yìí, ṣé wọ́n wà ní break Nàìjíríà lórí mi?" Ara rẹ̀ wò ó, wọ́n kọ́ ara ìbalẹ̀, kọ́ lọ kí Gúnmi ná, kọ́ lọ ọ̀gọ́ lọ́ọ̀dọ̀ Gúnmi, kó kọ́ lọ kí ná olórí agbésùmọ̀mí Nàìjíríà, jẹ́ kókó mọ̀ pé àwa awóráwo pàdí náà pàdí o. Ó ti yé, kọ́ lọ kí Gúnmi, má wáyé, má wo, má wo ṣe yìí, má disturb ilé ayé mi. Iṣẹ́ tó ti tò ní, ṣé Ìgbòho fún ara ẹ̀ lè gba Múrítàlá wọlé ni? Ṣèbó sà sọ pé níbìkan tó ń gbà wọlé, Nnamdi Kanu a máa sentence ẹ̀, a kò ní kọ́ pa ni, because tá a bá ní kọ́ pa, Nàìjíríà dàrú, o ò ní lè jẹ gómìnà tó fẹ́ jẹ yẹn mọ́, wàhálà á ṣẹlẹ̀ gidi. So má jà á pa, ẹ̀wọ̀n gbére tó wà yẹn ni kò jó wà. Ìwádìí gómìnà tí ẹ jàre ṣáà kọ́kọ́ lọ kú, tó bá ti dàárọ̀ la lọ kí Gúnmi. So gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí ni wọ́n mọ̀. So àwa Yorùbá tá a bá ń dúró lẹ́ni pé ẹ Tinubu ò gbé olóyè, Tinubu ò mólóyè, ó ti free, ó ti free, tá a bá ń dúró lẹ́ni, ọ̀la ń kọ́. Mo wà lórí program, mo wà lórí program. Tá a bá ń dúró lẹ́ni, ọ̀la ń kọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀ sọ́mọ Adéyẹmọ lọ́la? Kí ló máa ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá lọ́la? Because olóyè ọmọ Adéyẹmọ náà sì fi ń bẹ̀rù ilẹ̀ Yorùbá ń sìn. Even àwọn politician yẹn gan, wọ́n ṣe wò pé èèyàn kan wà o tó ń jà fún Yorùbá, èèyàn kan wà o tó ń jà fún Yorùbá, èèyàn kan wà o tó dúró fún Yorùbá. Olóyè ọmọ Adéyẹmọ yẹn náà sì ń wò mọ́ wa lára. Kì í ṣàwé yìí, kì í ṣe ẹnìkejì yìí, gbogbo ọmọ káàárọ̀ oòjíire ló mọ̀, kì í ṣe ẹnìkejì yìí. Ẹnìkejì kan lè máa fra pàpà, kó máa fra, gbogbo èèyàn náà ló mọ̀ pé fra pàpà yẹn náà ni. So kì í ṣe ẹnìkejì, ẹni tí wọ́n torí ẹ̀ ń wo, tó torí ẹ̀ ń wo Yorùbá mọ́ wa lára, òun lolóyè ọmọ Adéyẹmọ. Ẹni tó ń rí nìdí pé ẹ tá a bá tẹ Yorùbá lójú, èèyàn kan wà tó máa gé wa lọ́wọ́ jẹ o, òun lolóyè ọmọ Adéyẹmọ, kì í ṣe ẹnìkejì yìí. So fúdìí èyí, èèyàn ọmọ aládé, tí olóyè ọmọ Adéyẹmọ bó ṣe wà yẹn, ewu ńlá ni, ewu ńlá ni. Láì tí gbé, láì gbé wọ́n tẹ̀dí yẹn kúrò lórí wọn, ewu ńlá ni fún ọjọ́ ọ̀la ni, fún ọjọ́ ọ̀la tó pé aburú tó ń ṣẹlẹ̀ ń sìn kékeré ló tún máa jẹ́ fẹ́lẹ̀ tó máa ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la, because Tinubu ò lè kúrò ńbẹ̀ tán sìn kó bọ́ sọ́wọ́ Fúlàní, pé ó bọ́ sọ́wọ́ Àtìkù àbó bọ́ sọ́wọ́ ẹlòmíì tó jẹ́ Fúlàní. Ṣé ìgbà yẹn ni Fúlàní ló máa wá jáde tó máa wá declare olóyè pé now you are no more wanted? Ẹ ṣé Fúlàní ló máa sọ bẹ́ẹ̀? Yorùbá, a sì ń sùn sí ni, wàláì, a sì ń sùn ní àmọ́ nǹkan tó wà wájú ní tó sì wà tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí la ṣe ń sá kíjokíjo àti ìmọ̀ nǹkan ṣe rí.
Mẹ̀mẹ̀ mẹ̀mẹ̀ là ń rí, a sì ń rí mẹ̀mẹ̀ ni, mẹ̀mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ ẹ òun ló wà wájú. Ṣe rí mẹ̀ la ṣì ìbò àti rí mẹ̀mẹ̀ gan tán, mẹ̀ la sì ń rí mẹ̀mẹ̀ yẹn, ó wà wájú. Lẹ́yìn mẹ̀mẹ̀ àwọn kù mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, ó mọ mẹ̀mẹ̀ mẹ̀mẹ̀mẹ̀mẹ̀, ó ń bẹ̀ wájú fún wa. Eléyìí ò ṣeré. Ṣe rí bó ṣe rọra ń silent olóyè tó ń silent ẹ̀yẹn, olóyè afẹ́wọlé ń sìn, bàbá yẹn náà ń wò pé, ah, tí n bá tètè, tí n bá kù gìrì sí báyìí sìn, tí n bá ṣe gbogbo ẹ̀ bí eléyìí, tó bá wà lọ bọ́ àbó lọ ṣe báyìí ńkọ́? Ní tí mò ń jà fún, tí n bá àṣìfẹ́ ńkọ́? Òun lolóye ṣe rọra fi ń wò pé wẹ́ ẹja sì máa wò báyìí, ká tó máa wọ́nà àbáyọ, because kì í ṣe pé bàbá ò lè kù sí gìrì láti sọ pé òkè ó dá, is fine, ẹja kú fọ́ gbogbo ẹ̀ lójú. Kì í ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀ á dàrú. Ṣùgbọ́n ọmọ Yorùbá táwa ń jà fún yẹn, ṣẹ́ẹ̀mí ò ní padà bọ́? Tẹ́ẹ̀mí bá wá bọ́ náà, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? So bó bá dẹ̀ máa bá kù gìrì sí, tá a bá wò pé ó máa lọ bẹ́ẹ̀, tó bá kù chíńchín tó yẹ ká ti kọ́kọ́ ṣe kó tó di pé a kù gìrì sí yẹn ńkọ́? So òun ló ń ṣẹlẹ̀ ń sìn, àwọn kínkín tó kù yẹn òun là ń ṣe, tó fi dà pé ẹ ṣì ń wò pé kí ló ń ṣẹlẹ̀, iṣẹ́ ń lọ. Ṣùgbọ́n fún ètò ààbò ilẹ̀ kóòtù òjíire yìí, kò dí Yorùbá Nation lọ́wọ́. Kódà kò sí nǹkan tó ní í ṣe pẹ̀lú wọn Nàìjíríà gan. Àní kí ètò ààbò kó wà lórí ọmọ Adéyẹmọ, kó wà ní ilẹ̀ kóòtù òjíire, kó ọmọ Adéyẹmọ pèsè ààbò sí ilẹ̀ bàbá wa. Èyí tó ń jà fún nìyẹn. So àìgbé wanted kúrò lórí olóyè ọmọ Adéyẹmọ, hey, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ kóòtù òjíire, èmi àròlé fọwọ́gbáyà, àti ìrí nǹkan kan o, àti ìrí anything o. Ṣé rí gbogbo eléyìí pé ìgbà Buhari òun pinlẹ̀ bó ṣe install àwọn repentant Boko Haram wọlé, ṣe pé gbogbo ìgbà yẹn àgbóhùn Gumi rárá, ó negotiate, ó ṣe kíní kan, bá a ṣe ń gbóhùn ẹ̀ ń sìn, ṣe pé torí Donald Trump ló jẹ́ ká gbóhùn ẹ̀ ń sìn tí gbogbo àgbáyé dojúbò. Ṣe pé gbogbo ìgbà yẹn, gbogbo àwọn tó wu Gumi ló ń kó sínú ẹ̀ṣẹ́ ológun. Ẹ rántí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Adamawa? Ṣe ẹ rántí ní Adamawa lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tí àwọn obìnrin tí wọ́n jáde fún protest lórí àìṣètò ààbò, lórí ìpànìyàn tó ń lọ? Ǹjẹ́ mọ̀ pé the same Nigeria military ló jáde tó kò bọ̀ tiwọn? Ṣèbí ẹ rí fídíò tí mo upload sórí ayélujára tó wà lórí YouTube channel mi, tí lady yẹn explain níbẹ̀ pé direct, ó ní wọn gbé sóko, ní wọn kọjú ẹ̀ sí wọn báyìí ní tọ́bẹ̀ sí shoot wọn. Ẹ gbọ́, ṣe ẹ gbọ́ dáadáa? Àwọn repentant Boko Haram yẹn nìyẹn o. Nínú ìjọba Tinubu ni wọ́n ti operate yẹn. Ó ti yé yín. Ṣe pé nígbà tí Buhari, wọn inú gbóná ti ń pa wá, wọ́n ń gbìyànjú láti pé ká má ló jẹ. Ó ti yé, kó jẹ tiẹ̀ kọ́kọ́ sì náà, kó má tiẹ̀ sẹ́nibọ̀dì tó lè lọ oko. Iṣẹ́ tí wọ́n fi yẹn ṣe nìyẹn nígbà Tinubu wọ bí. Nígbà tí Tinubu sìn, nígbà tí Buhari wọ Tinubu, nígbà tí Tinubu sìn, kidnapper wọlé, bandit wọlé, gbogbo Boko Haram wọlé, Al-Qaeda wọlé, àtàwọn terrorist group míì, gbogbo wọn wọlé sí Nàìjíríà. Ó ti yé. So now, tó bá fi yẹn parí, tó bá parí, tí Tinubu wá lo tenure ẹ̀, ó tiẹ̀ fẹ́ lọ́dún 8 tó tán ṣàṣe tó lò tán, káàdà ń gbàdúrà pé k'Olódùmarè má jò rí bẹ́ẹ̀ tí Oòduà Nation fi máa wáyé. Tí Fúlàní bá wá tẹ́wọ́ gbà á, ẹ̀yin èèyàn mi, kílẹ̀ gbà kó máa ṣẹlẹ̀? Ẹ̀yin olólùfẹ́ mi, kílẹ̀ wá gbà kó máa ṣẹlẹ̀? Ẹ má gbàgbé o, nígbà Buhari, repentant Boko Haram ló kó wọlé. Nígbà tí Tinubu, gbogbo àwọn terrorist organization, gbogbo wọn péjú, wọ́n pèsè sí Nàìjíríà, wọ́n dẹ̀ ń terrorize wa, wọ́n wọlé, wọ́n pààyàn, wọ́n gbé èèyàn, wọ́n jiyàn gbé. Àwọn èèyàn tún jáde láti fẹ̀rúnú hàn, wọ́n tún kó bọ̀bù wọn nínú ìjọba Tinubu. Now Tinubu kúrò ńbẹ̀, wọ́n dẹ̀ tí release olóyè o láti fọ ilẹ̀ mọ́ o. Ẹni tó ń jà fún Peter Obi, tó dúró nídúró pé èmi lè dáṣe, ẹ wo, ẹ tiẹ̀ sì jẹ́ gbé yẹn sí ẹgbẹ́ kan. Ó ti yé, nínú ìjọba Tinubu ni o. Tinubu wá kúrò ńbẹ̀ tọ́, ẹ̀yìn èèyàn mi, wọn ò dẹ̀ tí fi olóyè ọmọ Adéyẹmọ sílẹ̀, tó ń jà fún ilẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ parun, tó ń káàkiri ọ̀dọ̀ àwọn ọba tó ní ilẹ̀ Yorùbá ò gbọdọ̀ parun. Ẹ̀yin bàbá mi, ẹ dìde, ẹ pàṣẹ, jẹ́ ń jáde. Wọn release ẹ o. Kí lẹ gbà kó fẹ́ ṣẹlẹ̀? Kí lẹ gbà kó máa ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn mẹ́kan, ẹ ti ẹja kan fojú fíwẹ̀, ẹja wò láti bẹ̀rẹ̀, ẹja wò láti gba Buhari di ìsìn. Ọmọ wa kò ṣèdí bẹ̀bẹ̀rẹ̀, ẹni tí wọ́n ní ká gbé Yorùbá Nation sẹ́gbẹ̀ẹ́ kan fún, kó máa ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ fún wa. Ṣùgbọ́n ẹ wo nǹkan tá à ń là kọjá. Ṣe ọ̀pọ̀ ọlọ́pàá kan jáde ń sìn, ó láà gbọ́dọ̀ jáde lu póòpó o, nítorí pé òun náà máa lò fi lùbọ́ o, náà máa lò fi yìnbọn lù yí o. Olórí ológun ní ẹ lọ máa kọ́ bẹ́ẹ̀ ṣe máa defend ara yín, torí kò sétò ààbò fún yín. Olórí ọmọ tó ṣe wọ́n ṣe fi Musa tún jẹ olórí ológun pátá ń sìn, ìyẹn tún dìde.
Ó tún dìde, ó tún sọ pé wọn ò ní negotiate pẹ̀lú bandit mọ́. Gumi dẹ̀ wà ńbẹ̀ tó ń rìn kiri, tó ń mu ògì, tó ń mẹ̀kọ, tó ń ṣe exercise kiri. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ àtànra wa o. Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè o. Àwọn tó ń tukọ̀ Nàìjíríà fúnra wọn mọ̀ pé wọ́n fi Nàìjíríà ń ṣekú pa yín ni. Ẹ̀ẹ̀kọ́ mọ̀ ní ẹ̀ fúnra ni, torí pé àwọn kan tí wọ́n ti jẹ́ ń bẹ̀, àwọn kan tí wọ́n ti kọ́lé, tí wọ́n ti tí wọ́n tí politics ti favour wọn, tí politics ti ṣe ìgbésí ayé wọn dáadáa, tọ́dẹ̀ tó ń fẹ́ kí ọ tọ́ ti sọ́dọ̀ oyè ìdílé pé tí bá kúrò ń bọ̀, ọmọ mi ló máa bọ́ síbẹ̀. Tọ́mọ mi bá ti kó síbẹ̀, á fi grand á fọmọ ẹ̀ síbẹ̀. Tó bá tuntun kúrò ń bẹ̀, grand grand children mi ló máa jẹ ipò yìí lọ. Àwọn ló wà nù Nàìjíríà o. So fún díẹ̀ yìí, ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ á pèrò ara wa pọ̀. Olóyè ọmọ Adéyẹmọ nìkan ni ó ní mẹsáyà yẹn. Kò sí tó bá ti yàtọ̀ sí bàbá yẹn, ẹ gbàgbé ẹ̀. Àwọn yòókù wọn máa fowó gbá bọ́ọ̀lù sí wọn ni wọ́n gba owó ilé ìjàre, wọ́n gbójú kúrò ń bẹ̀. Ṣé o lè ṣèlú ni? O ò lè tú. Mi mọ̀ bí Yorùbá ṣe máa ń pa òwe kan, a ní kinní kan ò lè tòlú. Ìwọ tó bá kó fẹ́ tòlú, ìwọ ni ìka ìlú, àbí báwọn náà ṣe ń sọ. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ wá ní, ẹ jẹ́ a jọ̀wọ́ fọwọ́sowọ́pọ̀. Mo fẹ́